Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, ṣùgbọ́n àwọn tó ní ọ̀rọ̀ gbogbo wọn ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìdájọ́ yóò bẹ̀rẹ̀ látorí àwọn ẹlẹ́sìn. Báyìí ni Olúwa wí, gbogbo àwọn ẹlẹ́sìn tó mọ òtítọ́ ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti pariwo jáde ni yóò pín nínú ìjìyà nígbà tó bá dé, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ yóò já orí àwọn ẹlẹ́sìn wọ̀nyí ni yóò sì kọ́kọ́ dálé kó tó tibẹ̀ máa ta bá tilé toko. Ọ̀rọ̀ sí àlùfáà Adébóyè, àlùfáà Kúmúyì àti bíṣọ̀bù Oyèdépò. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ pariwo sí etí àwọn ikọ̀ mẹ́ta yìí wípé mo fún wọn ní ọjọ́ 7 sí i. Bí ó tilẹ̀ jẹ́ wípé òṣùwọ̀n iṣẹ́ wọn òun ni a ó lò láti bójú wo iṣẹ́ wọn. Tí wọ́n bá kọ̀ láti kéde àwẹ̀ àti àdúrà fún àwọn ọmọ ìjọ wọn, fún àwọn ìṣèlú tó jẹ́ ọmọ ìjọ wọn, àti pàápàá kí àwọn náà kó kópa nínú àwẹ̀ àti àdúrà. Àwọn wọ̀nyí yóò jìyà fún àwọn àṣìṣe wọn ọjọ́ pípẹ́. Báyìí ni Olúwa wí, ọwọ́ èmi Olúwa yóò rú sí wọn fún gbogbo àṣìṣe wọn. Bẹ́ẹ̀ sì ni gbogbo ilé àti owó tí wọ́n ti kó jọ kò ní wúlò fún wọn mọ́. Nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ tó bá já yóò já sórí àwọn ikọ̀ wọ̀nyí, bẹ́ẹ̀ sì ni wọ́n ó pín nínú gbogbo ìjìyà náà. Báyìí ni Olúwa wí, gbogbo àwọn jẹgúdújẹrá ènìyàn, ohun tí wọ́n ti kó jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ ni wọ́n pọ̀ jáde. Ohun tí wọ́n ti kó jẹ ní ọ̀nà àìtọ́, gbogbo rẹ̀ ni wọ́n pọ̀ jáde. Ohunkóhun tí wọ́n ti gbà bí àbẹ̀tẹ́lẹ̀ àbí èyí tí wọ́n ti kó jẹ àbí èyí tí wọ́n gbà láti ọ̀dọ̀ ìjọba, gbogbo rẹ̀ ni wọ́n pọ̀ wò. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.